Fàkúsímà àtẹ́tùkà bẹ̀kú wàtín ní tí mo kólé ọ lọ́wọ́ ní ìwọ Musa, ìwọ Mósè, gbàmú pẹ̀lú kíni? Pẹ̀lú agbára, pẹ̀lú agbára ni o. Wàkún mina shakirin, kó o sì wà nù àwọn tí o ti pé wọ́n dúpẹ́ fún mi Ọlọ́run. Wàtàmútu ala hubbi Muhammadin. Gbogbo ẹni tí ó bá gbàtà nẹ́bì, Ọlọ́run ò ní gbà tiẹ̀.
Nǹkan ṣe.
Gbogbo ẹni tí ó bá ti gbàtà nẹ́bì, Ọlọ́run ò sì ní gbà tiẹ̀.
Dẹ̀kun tá a fi wọlé náà lànàbì.
Òun náà ni ọ̀hún ni wàtàmútu ala hubbi Muhammad, kó o sì ní pé o kú, o kú láyé pẹ̀lú kíni? Lórí ìfẹ́ ànábì Muhammad. Fàkúsímà àtẹ́tùkà bẹ̀kú wàtín ní tí mo kólé ọ lọ́wọ́ ní ìwọ Musa, ìwọ Mósè, gbàmú pẹ̀lú kíni? Pẹ̀lú agbára, pẹ̀lú agbára ni o. Wàkún mina shakirin, kó o sì wà nù àwọn tí o ti pé wọ́n dúpẹ́ fún mi Ọlọ́run. Wàtàmútu ala hubbi Muhammadin. Gbogbo ẹni tí ó bá gbàtà nẹ́bì, Ọlọ́run ò ní gbà tiẹ̀.
Nǹkan ṣe.
Gbogbo ẹni tí ó bá ti gbàtà nẹ́bì, Ọlọ́run ò sì ní gbà tiẹ̀.
Dẹ̀kun tá a fi wọlé náà lànàbì.
Òun náà ni ọ̀hún ni wàtàmútu ala hubbi Muhammad, kó o sì ní pé o kú, o kú láyé pẹ̀lú kíni? Lórí ìfẹ́ ànábì Muhammad. Máa fẹ́ràn rẹ̀. Fakọ́lá Musa, àná Musa ọ̀dákẹ́, ó tún sọ̀rọ̀, ya Rabbi, ó ní mo pè wọ́ Ọlọ́run ọba mi, wa man Muhammadun, ta ni jẹ́ ànábì gan? Fakọ́lá Allahu ta'ala, Ọlọ́run ọba tó lára gaba ń darún, Ahmadu alladhi athbitu ismahu ala arshi, òun náà ni Ahmad, ẹni tí mo fowókọ rẹ̀ rìn lẹ̀ sórí àlẹ́ ara sí mi báyìí, qabla an akhluka samawati wal ard, ṣáájú kí n tó dá sánmà àtilẹ̀. Afẹ́wà Islam sẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí.
Ah, gbọ́wọ́.
Bí alife àmín, 1000 ọdún nù wa. Wa innahu nabi, anabi zini, wa sọfíyì, ayomi sini, wa khiyarati min khalqi, ẹ̀rí nǹkan sẹ́ẹ̀rí báwọn. Ẹ̀sà sí nínú àwọn ẹ̀dá mi.
Kò sínú ọ̀gọ̀rọ̀ yẹn.
Kò sínú ọ̀gọ̀ọ̀rọ̀ báwọn afa bẹ́ẹ̀ bá ṣe bá fẹ́ ṣàdúrà fọmọ kí tó bá sìn wọ́n, wọ́n ní barakallahu fika, wọ́n ní àtẹ̀yìn yòókù náà. Òun bàbá maka máa fi pé Ọlọ́run má sàwọn lógún lọ́gọ̀. Bàbá first maka máa fi lọ́rin, Ọlọ́run bá sàlékún àlàáfíà fún bàbá náà.
Dàkọ̀ lágbájá òde wọn ni àtàwọn tó tẹ̀lé.
Àtàwọn tó tẹ̀lé.
Ọlọ́run dákun jí wọ́n máa dákọ̀.
Ọlọ́run Jẹ́ wọ́n máa dá bàbá maka máa ní Ọlọ́run jẹ́ wọ́n máa dákọ̀ èmi náà ni.
Ọlọ́run máa dákọ̀.
La ilaha illallah.
Wọ́n tó bá sì fẹ́ wọ́n pọ́n lé, wọ́n náà máa pọ́n yàn lé.
Ìwọ tó bá fẹ́ kí wọ́n máa pọ́n lé, ìwọ náà máa pọ́n àwọn èèyàn lé.
Wọ́n fẹ́ wọn kí wọ́n náà máa kíyàn. Àní àwọn eré kankan ni ẹ̀ wọ́n náà bá bọ̀ ò ní rí wọn náà.
Wọn ò ní rí wọn náà, àwọn èrí wọn, wọn ò ní rí wọn náà.
Máa rí yàn.
Wàhábù ilayya min jami'i khalqi, mo sì nífẹ̀ẹ́ sí èmi Ọlọ́run, ìfẹ́ rẹ̀ ń ràn yín lọ́dọ̀ èmi Ọlọ́run ju gbogbo ẹ̀dá tí mo dá lọ. Wa jami'i malaikati, kọ́ra mo tún nífẹ̀ẹ́ ju àwọn màláìka lọ. Àfáwọn Islam, faqala Musa ya Rabb, àná Musa ò tún dákẹ́, ó ní wọ́n Ọlọ́run ọba mi, in kana Muhammadun ahabba ilayka min jami'i khalqika, bàbá wa jásí pa nẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam.
Ìròyìn rẹ̀ la gbọ́ yìí o.
Ìròyìn ẹ̀ là ń gbọ́ yìí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ó nífẹ̀ẹ́, ìfẹ́ rẹ̀ wà lọ́dọ̀ wọ Ọlọ́run, ọ̀fẹ́ gbogbo ẹ̀dá tó dá lọ.
Gbogbo nǹkan lọ.
Fahal khalaqta ummatan, ǹjẹ́ ó dá àwọn ẹ̀dá kan, ǹjẹ́ ó dá àwọn àjọ kan, akramu alayka min ummati, tí wọ́n lápẹ́lẹ́ lọ́dọ̀ rẹ̀ gba àwọn jọ mi lọ? Faqala Allahu ta'ala, Ọlọ́run ní wọ́n Musa, wọ́n Musa, inna fadla ummat Muhammad, orí ọlá àwọn ìjọ anabi Muhammad, àwa nu àwa lè wúmọ̀ anabi Muhammad, àwọn ọmọlẹ́yìn ẹ̀, orí ọlá wọn ala sa'iril umami, lórí gbogbo àwọn ìjọ tó kù, káfàdìlì ala jami'i khalqi, ọ̀dà gẹ́gẹ́ bí ọlá èmi Ọlọ́run lórí gbogbo ẹ̀dá tí mo dá.
Musa. Àwọn ọmọlẹ́yìn ẹ̀.
Ah, sallallahu alaihi wasallam.
لكل رسول أرسل الله قومه وقد لا يزال بينهم هو يرشد.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7, your shining supreme station, ẹ dákun, ọ̀dọ̀ wọ̀nyí, ìfẹ́ ànábì ẹ̀jẹ̀ á ní dénú dáadáa. Gbogbo tó sì ní a máa ṣe, ẹ̀jẹ̀ á máa ṣe. Gbogbo tá ànábì ní Ọlọ́run ní ẹ máa ṣe, ẹ̀jẹ̀ á máa ṣe. Gbogbo tá ànábì ní ìrìn tọ́lọ́run ní ẹ rìn ní, ẹ̀jẹ̀ á máa rìn. Ẹ dákun, gbogbo wa tá ànábì ní ẹ máa hù, ẹ dákun, ẹ̀jẹ̀ á máa hù ká lè bá àrọ́dọ̀ Ọlọ́run ọba dé. Ẹ wọ́n kan.
فلما أراد الله للناس كافة رسالته خص الحبيب فأحمد.
Abájẹ́ tí mo bí.
كرمكم الله.
A fẹ́ parí ọ̀rọ̀ yìí ni. Qala Musa ya Rabbi, àná Musa tún ní wọ́ Ọlọ́run, laytani arahu wa arahum. Ọwọ́ ọmọ sẹ́wò ìrìn ànábì ọ̀hún, Ìsìnrà àwọn àlìhùmà rẹ̀ tó ń wí.
Ráwọn rí wọn.
Faqala Allahu ya Musa, ọlọ́ni wọ Musa, innaka lan tarahum, ó lè rí wọn, ó lè rí wọn.
Ti dé ṣáájú.
Wa in aradta an tasma'a kalamahum asma'tuk, àmọ́ tòun ta rí wọn ni bàbá fẹ́ gbọ́ wọn, ìyẹn sì fún ọ gbọ́.
Allahu Akbar.
Afa ìwà Islam.
Náà.
Ẹ wà ní Musa pẹ̀lú Ọlọ́run látàrí ànábì Muhammad.
قولوا لمن سب النبي محمدا.
Ìwọ ló wí bẹ́ẹ̀.
خسران خسارة الفرعون.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Èmi náà wí.
Èmi náà wí tó wí.
Èmi náà wí.
Àmọ́ wọ́n ń gbọ́. Qala Musa bala, alẹ́ Musa ní bẹ́ẹ̀ ni mo fẹ́ rí wọn. Faqala Allahu ta'ala, Ọlọ́run wà ní wọ Musa. Ya ummata Muhammad, ẹ̀yin ìjọ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Fa ajabna kulluna, ní gbogbo kálukú wa lábá dáhùn, min aslabi abaina, ní bàràdì bàbá wa àwa dáhùn bẹ́ẹ̀, wa arhami ummahatina, a tún dáhùn nínú àpò bí ìyá wa, nínú wúńbù ìyá wa lọ́hùn, a tún dáhùn. Labbaika Allahumma labbaika, àní aa ajẹ́pẹ̀rẹ̀ Ọlọ́run ọba, ajẹ́pẹ̀rẹ̀. Innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak, anta ilahuna, ìwọ Ọlọ́run lọ́ba wa, lọ́lọ́run wa, la ilaha illa hu, kò sí ẹnìkan àfi ìwọ Ọlọ́run. Ya ummata Muhammad, inna rahmati qad sabakat ghadabi. Ẹ̀yin àlùmọ́ nẹ́bí Muhammad, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dénú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kéèrà orin, ẹ rí àánú èmi Ọlọ́run, ìkẹ́ mi ó ti ṣáájú ìbínú mi. Wàá fún wí sábàkà iqabi, àmójúkò mi ó ṣáájú ìyà èmi Ọlọ́run. Afáyọ̀ Islam, wákàtí a'taytukum min qabli an tas'aluni, èmi Ọlọ́run ní ti máa fún yín ṣáájú kẹ́ tó máa béèrè. Wákàtí ajabtukum min qabli an tad'uni, èyí ti máa dá yín lóhùn èmi Ọlọ́run ṣáájú kẹ́ tó máa pè mí.
Ẹ wo orí, ẹ wo orí.
Ẹ wo orí Ọlọ́run lára wa rè wúmọ̀ nẹ́bí Muhammad bóòlù títí kọ́ ni mo lẹ́ẹ̀kan.
قولوا لمن سب النبي محمدا.
Àfààní ẹ sọ bẹ́ẹ̀ ni tó bá bú ànẹ́bí Muhammad.
Kò ṣeé bú o.
خسران.
Kò ṣeé bú o.
Àmọ́ tó bá bú.
Ànábì ò ṣeé bú o. Ànábì ò ṣeé fẹnu àbùkù kan o. Ànábì ò ṣeé fẹnu ààyè kan o. Ànábì ò ṣeé fẹnu rádaràda, kò ṣeé fi kàn.
خسرانه كخسارة الفرعون، خسرانه كخسارة الفرعون.
Àfẹ́ ìwà Ìsìlámù ó tú bẹ́ẹ̀ ni tí n bá fọ̀rọ̀ lọ wọn.
Àwọn kálukú ti mọ̀ yóò ná.
Ẹ tù tó mọ̀ fẹ́ kẹ́ ẹ tú orin ni.
Kálukú ti tó èyí tí èmi ò tún bẹ̀.
Wákàtí gafartu lakum, èmi Ọlọ́run mo ti foríjì yín, min qabla an ta'asuni, ṣáájú kó tó di pé ẹsẹ̀ èmi Ọlọ́run. Ah, bí ọba ṣe bẹ́ẹ̀, ayé tá a wà, sàmánì tiwa tá a wà yìí, ọkùnrin ń fẹ́ ọkùnrin, ebi làwọn kan ṣe tọ́lọ́wọ́n èkó wọn kó ńlẹ̀. Ayé tá a wà yìí, àwọn èèyàn wọn làwọn ń ṣòwò, àwọn ń ṣòwò èso kájú, kóró kájú láàyìlá, wọ́n wá dì sínú àpò gbèǹkègbèǹkè. Àṣé kájú nìkan kí ń bẹ nú ẹ̀, odidi búlọ́ọ̀kù.
Búlọ́ọ̀kù kí ni?
Búlọ́ọ̀kù táwọn tá a fi ń kọ́lé hùn ń bẹ nú àpò mi, wọ́n wá kó kinní kájú lé lórí.
Kí ló dé?
Ẹ wò.
Kó fi kó tóbi.
Ebi wọn tún dí ó sì wọn kù náà ní ebi àwọn kan tó ìjọ sùn ẹbù kí ni wọ́n ṣe tọ́lọ́wọ́ èèyàn kó wọn kú òun bí ìbá wa sọ láàánú ànẹ́bí ta ni ta ni ta lolúwẹ̀ tí ó pọ̀ wọn ò gbà tànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́rẹ̀ lọ́lọ́run ò máa la pé bọ́yẹ̀ túbá, bọ́yẹ̀ túbá, bọ́yẹ̀ ronú pìwàdà.
Ìtọ́kọ̀ọ̀kan wọn ṣe tí wọ́n parẹ́ ni àwa kójọ yìí.
La ilaha illallah Muhammadu rasulullah. Obìnrin tún wá ń fẹ́ obìnrin, wọ́n tún wá ń pé ìyàwó mi, òun náà pé ọkọ mi, obìnrin àtòbí.
Ìtọ́lọ́hun ò tó báwọn, kò tó báwọn.
Abẹ́ wa lámì mi tiẹ̀ wá wọ àdánwò inú à ń fẹ́ ọ̀rẹ́, à ń fẹ́ ọkùnrin, ọkùnrin fọkùnrin. Ẹ dákun, ẹ wo nǹkan, eegun ní gbogbo ara ọkùnrin.
Bó lẹ́ ti yàn.
Kí lè fẹ́ tẹ̀ ń bẹ̀ báyìí Ọlọ́run?
Ọwọ́ ló ṣe wà kùkù yìí.
Ìnẹ̀yẹ àyà ló ṣe pahara yìí.
Àdánwò náà.
Ẹ ti fìbàdí jókòó nù tá a sì fi jókòó, ẹ ti wà, ẹ wá típà, ẹ wá gbogbo ẹ, ìdí ló ti gàn yìí. Ṣé ní sẹ́yìn náà ẹ máa fọwọ́ tẹ̀ ẹ? Ọlọ́run sì tún kẹ́ wa, obìnrin ní ọkùnrin, ẹ sì tún pé bẹ́ẹ̀ kọ́.
Àmọ́ wèrè ni wọ́n o.
Ah, wèrè ni wọ́n, àbẹ̀wò Islam, wèrè ni wọ́n, wèrè ni wọ́n. Wa qad ghafartu lakum min qabli an ta'suni. Ṣáájú kó tó di pé ẹsẹ̀ mi Ọlọ́run, mo ti mójú kúrò fún yín. Ọlọ́ta ni ọlọ́ta ní Muhammad.
Sallallahu alayhi.
Man jaa, man jaa yawmal qiyamah, ẹni ó bá dé níjọ́ kìyàmà tó dé wá bẹ́ẹ̀ mi Ọlọ́run, bí shahadati an la ilaha illallah, pẹ̀lú jẹ́rìí pé kò sí ọba kan Àfẹ̀mí Ọlọ́run. Wa anna Muhammadan rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Anabi Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni dakhala aljanna, Ọlọ́run yóò wọ àlìjánná, yóò wọ àlìjánná. Falidhalika wajaba alayhi an tusalli alayhi fi salatika. Lójó jẹ́ dandan fún ọ máa sàṣàlátù fún anabi Muhammad.
إذا شئت أن تلقى إلهك سالما.
Gbogbo àwọn àfáàgbà tí wọ́n ti lọ, ọlọ́ba akẹ́ gbogbo wọn, bá gẹ̀ wọ́n. Àwọn tí ń tún bẹ fún wa báyìí náà, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Má jẹ́ wọn fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Má sì jẹ́ wọn orí kú ọmọ.
Àmín.
Afáwà Islam, ọ̀rọ̀ ànábì náà wọ́n bá wa sọ.
Ànábì náà ni.
Iṣẹ́ tí ànábì jẹ́kù náà wọ́n ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tó jẹ́kù náà wọ́n ń jẹ́.
Bẹ́ẹ̀ni, kò síṣẹ́ mi.
Kò síṣẹ́ mi. Iṣẹ́ tí ànábì jẹ́kù náà ni bó kó yànjọ tẹ́ gbẹ̀rún 12 àbí 1 billion èèyàn ń wọ̀ ọ́, ànábì wọ́n ti wo ànábì bẹ́ẹ̀ ṣáájú tí ń jíṣẹ́ fún wọn, kò sì jíṣẹ́ irú yìí tí wọ́n ń jẹ́.
Kọ́dà wọ́n náà kí wọ́n wò tó bá yẹ pé tọ́lọ́run tànẹ́bì ló ń sọ, wọ́n kí wọ́n wò wọ́n.
Wọ́n kí wọ́n wò mọ́.
Àfi tó ọba sọ tọ́lọ́run àti tànẹ́bì ló kù.
Ńlọ́kù.
Wọ́n mọ̀ wá dáwọ́ nìkan wò.
Ó dára kọ́ sàṣàlátù fún ànábì Muhammad.
Pé tó fi sú wọn.
Wà ń da kìyẹ́mìkà wà kùnúdìkà, bọ́ọ̀ bá ń bẹ́ ń dúró ṣe fún, bọ́ọ̀ ń bẹ́ ń jòkó ṣe fún. Ẹ̀wọ̀n kan o, fatawudu alayka barakatiha, Ọlọ́run alibarika rẹ̀ ó sì padà wá bọ̀. Alibarika ní Muhammad wà bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa.
Sallallahu alaihi wasallam.
Wà bí hubbi nabiyyi, pẹ̀lú ìfẹ́ ànábì Saida Imam Busayri, kí ló jẹ́ Imam Busayri ó ṣe rí láyé, alibarika ní Muhammad ni. Wa Imam Jazuli.
Lórí.
Bàbá oníyàlẹ́ ìlú gan.
Bẹ́ẹ̀ ni, tẹ̀lé khairat.
Ẹ̀wọ̀n kan àwọn ìyá wa Muhammadu Rihana Arúgbó.
Àwọn ti Àwọn ti ha.
Sayyidatu Nisa. Àwọn hada lẹ́nu ni.
Wọ́n tún bẹ bẹ́ẹ̀ débẹ̀ nísìnyí náà bí ànábì náà.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí ọmọ kọ́ Allahumma salli ala man sammaytahu sayyidil mursalina, Allahumma salli ala man sammaytahu sayyidil abidin. Wọ́n sì máa kà lọ bẹ́ẹ̀, ó ti wá wà lágbárí wọn òwò tíra mọ́.
Gbogbo àwọn ìyá wọn ibẹ̀ náà wọ́n èmi ti ké Kùránì yẹ.
Ah, ah. Gbogbo kuranu tẹ́lẹ̀ mi kínú àwọn ya ni ọ̀dọ̀ Muhammadu Rihana wọ́n ti ké. Kí ni wọ́n fọjọ́ tiẹ̀ ṣe?
Ìyá àgbà tó lọ sọ́dọ̀ sọ fún.
Irun kàtọ́kọ rẹ̀ ó jẹ òrórin rẹ̀ kọ́ àsìbérò bí nbẹ́lẹ̀ kò rí mi. Wọ́n wọ́n lọ́lọ́ fẹ́ dájọ́ àjọjọ́ alẹ́ alẹ́ tí ń bi èwo òsín lọ́hùn òsè kan kọ́dà alẹ́ ń bo sáàgó 12 lẹ́ so yìí nígbà tí ọba ìdágò kan àbọ̀ ẹ̀ túká.
إذا شئت أن تلقى إلهك سالما.
Ìyẹ̀jú kan tó ń bọ̀. Ìyẹ̀jú kan tó nù.
Ìyànjú kan tún lè.
عليك بأخلاق النبي محمد.
Irú anabuwa Muhammad, ká gbọ́ kápá gbọ́, anabi lọ́lọ́run ọba ṣe é fún, kárí kápá rí, anabi lọ́lọ́run ọba ṣe é fún, kámọ̀ kápá mọ̀, anabi lọ́lọ́run ọba ṣe é fún. Ọlá farada, ó ní sùúrù, ó ní wà láìla tó ń pẹ̀lú gbogbo táwa kà fún yìí lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ èèyàn fi gbà pé bẹ́ẹ̀ ni òjíṣẹ́ ni ọ́, àgbà fún ọ.
Ní ọlọ́rẹ̀ tún ni. Kò lówó.
Kò lówó.
Ọlọ́rẹ̀ tún wà ní.
Ọlọ́rẹ̀ tún wà ní tòun tà ìlówó.
Tọ́ba ṣe kó lówó ni wọ́n lówó ló fi kó àwọn èèyàn jọ.
Bẹ́ẹ̀ ni.
Sówó lè lómi ìfi ń kọ́ lómi ìjọ.
Wa Imamu Jazuli, Ọlọ́run bá sàlékún alùbáríkà wọn, bá sàlékún kẹfún wọn Ọlọ́run.
Àmín.
Hayyahuma wa mayyitahuma. Ẹ̀rí bá wọn bẹ láyé, Ọlọ́run ṣe kẹ́ fún wọn, bá wọn tún kú náà, Ọlọ́run bá ṣe kẹ́ ìkẹ́ wọn ṣe fún wọn.
Àmín.
Fama takulu ani nabi, kí a fẹ́ sọ pa nabi? Wàláhi wàláhi lan yablugul wasifuna sifatahu. Ẹ̀rí dẹ́gbò bẹ́ẹ̀ bá lẹ́rù yẹn.
Kálukú ń sọ wọn.
Ẹ sọ bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ gbọ́ àfa wọn wà ń rúmútù. Madahal Mustafa shagaban bihi taballada zihni haibatan li maqamihi. Ọdún bá pè mí pé wàá sọ̀rọ̀ nípa nàbí, ha, ó ní taballada zihni, ọpọlọ mi á sì gbẹ pẹ́.
Má sì dọ̀dẹ̀.
Ó ní kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Haibatan, nípa ọwọ́ Ipò tá nẹ́bùwá Muhammadu wà.
Ní màkọ́ mi. Ipò ni kí n sọ ń bẹ̀.
Níbo ni kí n sọ ń bẹ̀? Níjọ́ wọn bí ni kí n sọ ni, nígbà wọn lóyún ẹ̀ ni kí n sọ ni, nígbà wọn á dún wọn bí sáyé ni kí n sọ ni. Ah, la ilaha illa.
Ìgbọ́ fẹ́ fẹ́ Khadija.
Nígbà wọn tún bí Harra fawqa thara, bíbí tí wọ́n bí anabi ti forí kalẹ̀.
Ọ̀rọ̀ ń bẹ. Ah ah.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni, bíbí tiẹ̀ yàtọ̀ sí.
Bíbí tí ẹ yàtọ̀ sí ti kálukú. Ah, àbá.
Lóòótọ́ níyà, ó ní bàbá, àmọ́ àjọra wa.
Ẹ wí dáadáa.
Lóòótọ́ níyà, ó ní bàbá, àmọ́ bí bàbá rẹ̀ kọ́ bàbá tiẹ̀, bí ìyá rẹ̀ kọ́ níyà tiẹ̀, bó ṣe gbà bí kọ́ ni tiẹ̀, ó yàtọ̀ síra wọn.
La ilaha illa.
Ọkà mìíràn gan láyé. Àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀ gan, ah ah, kọ́dà àwọn kẹfìrí bá dé pé àkàn gbà fún ní èèyàn lélẹ̀.
La ilaha illallah.
Ìwà náà ni wọn ò lọ́dọ̀ ẹni tí wọ́n ń kó nǹkan sí lọ́dọ̀ ọ̀dọ̀ yìí náà.
Ọba ọwa ká wọn mọ́ ni, ọ̀ ká wọn mọ́ ni, wọn ò ṣe é dá wa tọrọ àforíjì fún wa bí Ọlọ́run.
Washawirhum fil amri.
Má máa decide lẹ́sẹ̀kẹsẹ̀ pé tèmi ó ṣe mo ṣe òun àbẹ́ ti gé e bẹ́ẹ̀ kọ́ o.
Ànábì lọ́lọ́run bá wí wá.
Ẹ máa gbàmọ̀ràn lọ́dọ̀ Tẹ́gbọ̀n wọn bá wí tán, Ọlọ́run bá kẹ́wọ̀n lẹ́jẹ̀ gbọ́.
Sallallahu alaihi.
Wọ́n ti ṣe mítìnì nù.
Wọ́n ní mítìnì àṣà Ìsìlámù.
Bàbá wà mítìnì pẹ̀lú àfa mi tí mo tẹ̀lé àfa mi lọ́tún, mo gbé báàgì dání báyìí.
Wọ́n náwó ni.
Àwọn náà wà náwó. Àwọn alájàgbà náà fẹ́ sọ̀rọ̀ ní mítìnì lọ́dọ̀ àwọn ọmọ kéwùfà.
Ẹ̀ tó dẹ́gbẹ́lẹ̀.
Ẹ̀ tó dẹ́gbẹ́lẹ̀.
Ẹ̀tọ́ dẹ́gbẹ́lẹ̀, àwọn náà wà náwó.
Àmọ́ gbogbo ẹ̀yìn náà ti fi yìn wọ́n pé àáfà tó kólé kéwú jọ fọ́dún tó fi kó jọ, tó kólé òwe tó tún akẹgbẹ́ jọ, kò ó lójú àáfà tó lè kó yàn jọba wọn. Àáfà mi ò lè rí.
Ó lè ti ṣépè.
N kò lè rí ní gbogbo náà dẹ̀ tẹ̀sí wọ́n ti fèpè tún wọn ká. Bàbá tó wà náwó.
Wọ́n wà ní àwọn bàbá fẹ́ sọ̀rọ̀.
Ìyẹn wá sọ̀rọ̀.
Àwọn bàbá fẹ́ sọ̀rọ̀.
Wọn ò sì ní fi tí wọn disturb gbogbo àwọn tí ń sọ̀rọ̀ ni, kálukú wí tiẹ̀, kálukú sọ tiẹ̀.
Wọ́n sì dákẹ́, wọ́n mọ̀ gbọ́.
Èyí tí bàbá wa sọ òun náà ni wàá jáde.
La ilaha illallah.
Wọ́n tún wọn pé ah, ntí mo sì wèmí náà, àbá tèmi náà ni o.
Àtẹwàjá wírí hàn fil amri.
Wírí hàn Inú ilé rẹ náà, wọ ọkọ ìyàwó gbàmọ̀ lọ́dọ̀ ìyàwó rẹ, àyò ṣe báyìí.
Kì í ṣe pé màná àdíjá mo ti ṣe kíní tí mo fẹ́ ṣe, ah ah, ó pè ìyàwó rẹ̀ pé òun ló ti ní ká ṣe.
Àyò ṣe báyìí.
Àyò ṣe báyìí.
Kọ́dà èdè bí oúnjẹ gan.
Bẹ́ẹ̀.
Ah, dádì, kílẹ̀ yìí fẹ́ jẹ? Ah, sẹ́ni tẹ́ bá ṣe máa
Ní tẹ́ ẹ bá ṣe náà ni màá jẹ.
Èwo ló ṣe tí ò tẹ́ lọ́rùn?
Èwo ló ṣe tí ò tẹ́ lọ́rùn, máa jẹ.
Àmọ́ Àmọ́ tí wọ́n jẹ nísìn, wọ́n dáná tán, ọ̀wá adé wọn ń o ẹ lọ sí.
Nígbà tó gbá ẹ̀ bá ń pa.
Àní wọ́n dáná tán.
Ní káàpá àkìlẹ̀ bá ti dúró.
Láago 4:30.
Nítorí kíni?
Aago 9 9 alẹ́ ọ̀wá ni ọ̀hún tẹ́ sẹ́nu ọ̀lẹ̀lẹ̀ méje wà àti ẹ̀kọ́ gbóná.
La ilaha iná kò tún wá sí iná.
Wọ́n tún wá ń sáré kí.
Wọ́n wá ń sáré kí bí wọ́n ti rí. Àwọn akẹ́tọ̀ nígbà tí a rí àwa ro wíìtì nígbà tí a ká tiẹ̀ mọ́lẹ́jẹ̀ lálẹ́ yìí náà.
Ẹlòmíì ò Ó lè lẹ́sìn.
kò tiẹ̀ tí sọ̀rọ̀. Ẹ gbọ́ ni, àní àwa ro wíìtì ọmọ yẹn òun dà, wọ́n á gbé dé ìyá wọn náà lọ, òun náà sáré lọ gbọ́ bẹ́ẹ̀, wọ́n ń gbé kalẹ̀ nígbà tó ń de. Wọ́n ní diabetes mi lára mi ní tó aró wíìtì fún mi nígbà tí ó gba wíìtì ń pa báyìí pẹ̀lú ìbínú òsì tọ́lọ́ tó gbogbo fẹ́ lómi tí ọkọ sí ànábì.
Ilẹ̀ ti sú ẹ ṣe sú.
Ìyàwó wa pé ẹni sùúrù ọ̀dọ́kùnrin mọ̀jẹ̀ wọn gbọ́ wọn lékejì.
Àwọn ọgbọ eléyìí.
Àájò yìí náà mo ṣe nígbà tó gbá kínní wíìtì ń pa géètì lọ́dà dúró nítorí kínní àwọn akọ́mọlẹ́yìn ànábì ni ọ.
Mọ́gàjì ilé sì ni ẹ má máa pàṣẹ báwọn, mọ́gàjì àdúgbò ni.
Ẹ má pàṣẹ kiri.
Àyò ṣe báyìí.
Ẹ pa àwọn àgbàlagbà àdúgbò, ẹ kọ́ sí ànábì.
Kọ́ sí ànábì láàrin inú ilé ti gbé dádúgbò, ẹ gbé dénú ìlú. Kọ́dà ìjọba náà kì í ṣe pé ẹ̀yin náà kàn pé n ta fẹ́ ṣe rèé, afẹ́ ti ṣàwọ àwa kì í kábọ́ tí nàbẹ́ gbọ́rọ̀ ẹ gbọ́ ntara.
Àáfàá mi ó tún dànù àáfàá ọlọ́nkọ́ kẹ́ wọn wá sí àgbáyé. Tábà pariwo àìsàn tábà wọn ni ṣé àṣìwí ṣé n ta wí ní sáàsì wí.
Wàláì wọ́n máa bí.
Àá ebe mi ní sọ fún yín.
Wàláì wọ́n béèrè.
Ṣé n ta wí ní sáàsì wí? Ẹ wọn kan káàfọ́ ọmọ bí ọmọ kéwké ẹ dákun sáàsì wí. Ẹ kọ́ sí ànábì ẹ̀yin náà, àáfàá tó sì nímọ̀, àfọ̀ wọ̀nàwọ̀nà tó nímọ̀.
Ọmọ tí ń bẹ lábẹ́rẹ́ tí èèmọ̀ nǹkan kan yọ gbọ́ mọ́ràn mi tó yẹ pé òun ló fi rọ́nà lọ́wájú Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run kò sí mọ́ kankan.
Ọlọ́run pẹ̀lú ìgbà tẹ́ ní ká dá sí i náà ẹ ṣe báyìí.
Bàbá sì wàá tẹ̀lé yóò sì wá ṣe èyí ó sì rí wájú Ọlọ́run.
Ibi tá à ń lọ yìí bò ní ká ṣe lọ́hùn báyìí, àyò ṣe báyìí fún wọn, àyò ṣe báyìí fún wọn. Ìmọ̀ràn náà wọ́n gbà.
Wàṣáwírí hàn fil amri.
Àmọ́ ọ̀ yanjú gbogbo nǹkan pé èmi mo ti parí ẹ̀.
Àwọn ní àwọn ìdásí o, kọ́lá àwọn èpè wá sí èyí tán bá ṣe náà ní àwọn ọlọ́pàá wọn dé ni wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan lánàá nígbà wọn ò sì bí àwọ̀ tí ẹ̀ mọ̀ pé wọ́n tiẹ̀ tún sọ̀rọ̀.
Wọn ò sì bí wá àwọ̀ tí Ọlọ́run sọ wọn dé.
Ọlọ́run sọ wọn àfáàdé.
Ọ̀bọ̀rọ̀.
Nígbà wọn bú yàn á wí fún wọn, a níbẹ̀ tí ń dákọ̀ wọn ni wọ́n mú yín fa.
Wọn fẹ́ pẹ́lú mi bẹ́ẹ̀ ní bá ṣe wá sí lọ́gẹ́ mi ò ṣe sọ̀rọ̀ pé wá pé sí.
Ẹ má dànù dúró, bàbá ń sọ̀rọ̀ apalẹ̀ mọ́ gbogbo tí ọ̀dà wa yìí.
Èé ṣe.
Àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn ní gbogbo tí ń bẹ lọ́wọ́ wọn ọ̀dà.
Àwọn sì ń wí fún nípa ẹlẹ́mọ̀mọ́ ẹ ti ń jìn kòtò lọ.
Ẹ ti ń jìn kótó agbára ṣéwù ṣéwù, ẹ ti ń sọ tí ọ̀dà o.
A fi ìfọ́tí ṣe tiẹ̀.
Ẹni tẹ́ ń dákọ ni, ẹni tẹ́ ń dákọ ni ẹ kéré sí wọn o. Ẹni tẹ́ ń dákọ ọmọdé ni ẹ kéré sí wọn o. Bẹ́ẹ̀ dání wọn kéré sí ọjọ́ Ọlọ́run lọ ni.
Ọ̀dà.
Wọ́n kọ́ Ọlọ́run náà máa wò yín gbà tẹ́ bá káwọ́ pọ̀n yín wájú adájọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa wò yín gbà tẹ́ bá wò kúlẹ́kúlẹ́ nínú pákó.
Bẹ́ẹ̀ni, mo bẹ̀rù ẹni tí yóò bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù ẹni tí yóò bẹ̀rù Ọlọ́run. Ẹ kọ́ sí ànábì àtàwọn àtẹ̀yìn ẹjẹ́ kọ́ sí ànábì washawirhum fil amr. Fa iza azamta fatawakkal ala Allah.
Tọ́ ọba wá ṣe pé òwì náà wọ́n wí tiwọn náà tọ́ wá fi ọ̀rọ̀ rẹ síwájú Ọlọ́run.
La ilaha illallah.
Ọlọ́run mo gbára lé ọ. Tọ́ wá ní gbára lé Ọlọ́run kọ́ lọ́ mọ́tò.
Èèyàn ní gbé ara lé Ọlọ́run kọ́ lọ́wọ́ mọ́tò.
Allaha yuhibbul mutawakkilin.
Gbogbo tí bá ń gbára lé mi òun náà ni màá fẹ́.
Ẹ dákun.
Má gbára lé làákàyè rẹ pé n ti bá mọ̀mọ́.
Rárá.
Má gbára lé owó rẹ, owó máa fail.
Ìfẹ́lì.
Má gbára lé àlàáfíà rẹ. Kọ́ra má gbára lé èèyàn wọn.
Èèyàn wọn.
Má gbára lé ìgbà.
Àáfàá ìwà Islam ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé mu. Ejò tó gé èèyàn jẹ, ó ti wà ń tòsí èèyàn ni.
Mi ti wà.
Ó ti wà ń tòsí èèyàn. Bẹ́ẹ̀ náà lẹni tí ó bá dà ọ́ tòsí rẹ lọ́wọ́, kì í ṣe pé yóò wá láti 100 mẹ́rin.
N tó ṣe ìjọ ọmọ àfi má gbára lẹ́nìkan.
Sàgbàrà lọ́lọ́run.
Inú rẹ ni ó sì mà, inú rẹ ni ó sì mà.
Bẹ́ẹ̀ ni, inú ìgbà tá a wà yìí, àwa la nígbà yá.
Ìgbà wo Ó lè yí nísìnyí.
Ìgbà lè yípo nísìnyí. Ó lè yípo nísìnyí.
Bá ànábì ti rìn ní ẹjẹ́ àrìn.
Wọ́n dìbò fẹ́ nìyí wọlé ni, wọ́n wá wọlé náà lọ́wọ́ wà ń bẹ̀. Wọ́n á gba sẹ́gbẹ́ kan tí wọ́n padà tó wá wọlé lónìí pẹ̀tọ̀ òní wọ́n padà gbé fún padà.
Wọ́n tún máa padà yí ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin tẹ́ ẹ wà bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan wà sí ni.
Kamdata ẹni wọ́n ti bá àtẹ̀ ha.
Yugayiru
Allahu min halin ila
Kọ̀ọ̀pọ̀ ọdún ẹni wọ́n ní ó lọ sinmi fúngbà kan tó tún dá padà. Ẹlòmíì ó sinmi parí náà nù.
Ó sinmi parí ni, Alhaji.
Kí wọ́n bá dá èèyàn padà pé tó máa bọ́ tó wá jòkó bí mo tún jòkó bí kéèyàn padà, ọpẹ́ ló yẹ kó dá.
Ọpẹ́ ló yẹ kó dá.
Ìwọ tí wọ́n wá ní ọlọ́lé tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pé ìmọ̀ tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi ọmọ wa bẹ̀.
La ilaha illallah. Eri sí àtọwà tó yí.
Mo wà ń bẹ̀ lónìí ní ìmọ̀ tó ló wì.
Ó wà ń bẹ̀ lónìí. Ọ́fíìsì lọ wà ní tọ́jọ́ ga.
Ìmọ̀ tó ló wì.
Ọ̀rẹ́ǹtì ibẹ̀ ni.
Ìmọ̀ tó ló wì.
Ọ̀rẹ́ǹtì ibẹ̀ ni. Ipò kan ló dì mú ní ọ̀rẹ́ǹtì ẹ̀.
Sáwọn kan ò tí wà ń bẹ̀ tó pé eré àga àwọn náà wọ́n gbà lálẹ́ kíá mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sì parí tiwọn, wọ́n tún wọlé wọn rọrùn. Ẹnìkan lẹ́ ń dákọ̀ tó parí iṣẹ́
Dáhìánu ọ parí iṣẹ́, gbogbo olùsùn tó lọ parí ẹ̀.
Ó tún lọ parí, ó tún wọlé dáadáa. Ẹni bá wà wà ń bẹ̀ lónìí tó wọ́n tí ì parí wọn pé ẹ Ọlọ́run bó jẹ́ tèmi náà dáa ló.
Ó tún wọlé Ebi pósí ẹlòmíì wọn lọ pàdé.
La ilaha illallah.
Òun náà lọ bí dáhìá àti dé ni pósí ẹ̀ wọ́n lọ pàdé airport. Wọ́n ní wọ́n gbèdé, wọ́n ní wọ́n gbèdé lọ́dún mẹ́ta.
Dáhìá ni àti gbogbo ẹni tẹ́ rí bẹ́ẹ̀, kò sí ní tó kù fún yín, ẹ máa dúpẹ́ fọlọ́run.
Airport wa Ẹ máa dúpẹ́ fọlọ́run ni o.
Gbogbo gbà ẹ máa dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ó ṣàánú wa.
Ẹ máa dúpẹ́ ni o. Afẹ́ wa Islam.
Naam.
Gbogbo ilé àwọn afa ọlọ́mọdé ọ̀dà o.
Àmín.
Gbogbo àwọn tá a jọ máa kéwú tá a rìn báwọn afa wa ti rìn lápò Ọlọ́run.
Àlékún tọ́sọ́nà rẹ̀
Sàlékún tọ́sọ́nà rẹ̀ fún wa. Àwọn tó yìí ṣe pé bó ti wù wọ́n wọ́n ń ṣe, Ọlọ́run bá a sàmọ̀nà wọn.
Àmín.
Tọ́ yàrá sì láwọn ọ̀gbá mọ̀nà, ìwọ Ọlọ́run tó wọ́n síbi tó bá tó wọ́n sí. Ìkẹ́ dọ̀là tó gbé.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahimi
oníwàsí àgbáyé àbá mi Salatu rabbi wa salamuhu.
dáadáa. Wasalamu.
Ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́mọ yáfi bàbá wa Alhaji àgbà.
Salatu rabbi wa
Ọlọ́mọ balẹ̀ wọn jẹ́. Ọlọ́mọ dalẹ̀ wọn rú. Mọ́jà láyé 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 láyé.
Ala
Mọ́dàlẹ̀ wọn rú Ọlọ́mọ. Afẹ́ wàsílám.
Naam.
Alẹ́ ní kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Àfàwẹ̀ wàsílám. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwù Ṣètánì ní kò ní tọ́ bá mi. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.